Àwọn ọmọ kéékèèké sì wọn ò mọ̀ ń pa ayé àtijọ́. Ayé àtijọ́, ìjọ mélòó lẹ́bi lè jáde? Àwọn bàbá tó wà níbí mọ̀. Ṣé ẹ lè jáde láyé àtijọ́? Ṣé ẹ lè jáde lọ bí kíbi láyé àtijọ́? Ọjọ́ báyìí lọ́jọ́ ilé, orò báyìí orò ilé, orò ilé, orò ilé, ẹ fòrò pa wá. Orò kan wà, ọjọ́ 21 ní ò gbọ́dọ̀ jáde. Ẹ lọ máa fi àwọn oògùn yín, ẹ lọ fi ṣe bí àwọn oògùn èbó tó yẹ pé oògùn orí fífọ́. Ẹ lọ kọ́ pa surgery. Ẹ tí ní surgery nínú babaláwo àti oníṣègùn tẹ̀ ń ṣe, kò sí surgery bẹ́ẹ̀. Ẹ lọ ṣe yẹn, ẹ ti ẹ̀ advance, ṣùgbọ́n gbogbo ọ̀rọ̀ yín negativity ni.
Bíkà bíkà.
Gbogbo ẹ̀ kò sí nǹkan kan tó àfi tẹ́ ẹ bá parọ́ fún yẹn pé ẹ fẹ́ sọ́dọ̀ lówó, owó tí baba ńlá yín ò rí rí. Àbí ta ló mówó wá? Ṣé èbó kọ́ ló mówó wá? Sówó ẹyọ nìkan tá a máa ń rí lẹ́gbẹ̀ẹ́ òkun kọ́ ni a máa ń ná láyé àtijọ́? Fún mi ń sun kí n fún ọ ní ẹ wálẹ̀ lóògùn owó. Kò sẹ́nì kankan tó lóògùn owó. Ẹ̀yin èèyàn, ẹ lọ ṣiṣẹ́, ẹ lọ dáko, ẹ lọ wáṣẹ́ ṣe. Sango ti rìtáyà o, lọ kọ́ bí wọ́n ṣe ń wọ́n ṣe pé wọ́n ń ṣe télọ̀ ni. Àgbàlagbà kò sígbà tó dàgbà tó lè kọ́ṣẹ́. Àìlè kọ́ṣẹ́, ẹ̀kọ́ṣẹ́ ó fúnni lówó ju ìwé gan lọ. Ẹ lọ kọ́ṣẹ́, kò sí òṣì, kò sájẹ́ kankan nìkan àwòṣì ní tí sì máa ń fòṣì ní pé bọ́ba ti dọ̀lẹ́. Ìmọ̀ gbogbo èèyàn ló fẹ́ di babaláwo, ẹni àbí ń lọ di fáwọn kí wọ́n lè bá àparọ́ fún yàn, kí wọ́n sì sọ pé kó wá sóògùn owó. Wo wọ́n gbọ́ ọ lójú dáadáa, ìwọ́n máa tọ̀ wọ́n lọ. Èyí tí wọ́n bá lè fi ṣe lẹ́yìn pé wọ́n ọ̀fẹ́ sóògùn owó, ọ̀fẹ́ wágbára pípààyàn ní ma kò sí kí pípààyàn mọ́ sí lábẹ́ rẹ̀. Èmi ò sẹ́ni ṣe nǹkan kan bẹ́ẹ̀ ṣe ń wò mí yìí o. Àwa wá Ọlọ́run ọba ló rán mi ní tó sì rán mi sílẹ̀ Yorùbá. Wọ́n èyí tí ì rí babaláwo ọ̀tá ni wọ́n kéré sí mi. Babaláwo èṣù gan tọ́jọ́ ga wọn. Níjọ́ Ọlọ́run dá baba ńlá mi, ó ní kó forí balẹ̀. Ṣé ìta lójú nínú àwọn èmi àtẹ̀sù? Àbí nígbà Ọlọ́run dá èèyàn, kí ló sọ fún èṣù kó ṣe? Ó ní o forí balẹ̀ sẹ́mi nígbà àwọn èso máa lè ẹni tí ń forí balẹ̀ fún bàbá ńlá mi, ilé mi ò wà lọ forí balẹ̀. À ń bèlè àjẹ́, oṣó, èmèrè, àwọn ẹ̀yàn wọn kéré ọmọ babaláwo. Abẹ́ ọba yẹn wà, abẹ́ tèmi ni abẹ́ ọba babaláwo, oníṣègùn orí ilẹ̀ ta yẹn ń gbé. Orí ilẹ̀ ta yẹn ń gbé. Ta wá láláṣẹ lórí wọn. Àwọn ẹ̀yìn kéré, ẹ má máa wo àwọn ẹ̀yìn wo sí tí ẹ lè fi èmi bí èmi ti wà yìí. Oògùn kan ọ̀ràn mi. Ọ̀rọ̀ àpẹ́yìn mi láì dá ayé ara ẹ ló ń pè wọn náà bá tètè jáwọ́ yóò bàjẹ́ fún ọdún ìran rẹ̀ parẹ́ nù. Àwọn ọba tẹ́ ẹ lè bá ṣe yún, tẹ́ ẹ lè máa bá ṣe kínní lọ́ba tí bá ń bọ̀ òrìṣà kọ̀ lágbára mọ́. Àṣẹ tí ń bẹ lára ẹ̀ ké. Àpadà sí burú ni.
Babaláwo fẹ́
Kéèyàn máa sin Ọlọ́run tẹ́lẹ̀ kó tó tó Lódùmarè ọba kan ṣoṣo, kí wọ́n á gbé ọ sípò ọba, ìwọ ọba tó ọba lórí gbogbo òrìṣà tó yẹ pé wọ lọ ibi tó bá wọ̀ ọ́ ló ní kí á gbóríṣà sí. Àwa ti pàṣẹ fóòṣà àti gbé ọyá.
Yóò ti padà.
Tóun bá láṣẹ lórí mi, Wọ́n padà.
Ó padà wá.
Fún wa lẹ́yìn èyí ó ṣe di ipò ọba kẹ́ ti gbé ọ̀gá kó wá tó wá gbé e wá bo.
Ilẹ̀.
Ṣé àwọn babaláwo yẹn ni ó ń ṣe àwọn ọba yẹn lọ́nà o? Àwọn ni ó ń kó wọn sínú ẹgbẹ́ tí ọ̀dà. Ẹ̀yin ọba, ẹ̀yin lolórí ìlú.
Dandan ẹ padà mi, bẹ́ẹ̀ bá padà yóò bàjẹ́ fún yín ju báyìí lọ. Àwọn babaláwo oníṣègùn yẹn náà ni a kó yín sínú nǹkan tó yẹ bẹ́ẹ̀ bá kú tán, wọn ó gé yín wẹ́wẹ́. Wọ́n làwọn làwọn ó sìnkú ọba, wọ́n máa gé wọn wẹ́wẹ́ ni o. Wọ́n máa gé wọn wẹ́wẹ́ ni o. Irọ́ ni wọ́n máa pa wọn, àwọn làwọn ó sìnkú ọba, wọ́n gé ọ wẹ́wẹ́, wọ́n fi ọ ránṣẹ́ káàkiri. Èmi ah èmi lọ́wọ́ ní jẹ́ rí rẹ̀ padà sí ikú kan ò lè dé bá mi.
Àmín.
Wọ́n ti tẹ̀ wọ́n mọ́lẹ̀, wọ́n ti fi wọ́n nú ẹgbẹ́ tí wọn ò lè jáde mọ́.
Kílárígbọ́ TV, ìkànnì amúlùdún àkọ́kọ́ tó ń gbé àṣà àti ìṣẹ̀lẹ̀ Yorùbá lárugẹ.